Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká jókòó.
Ọlọ́fin àròlé ọba tí tọ̀lú dẹ̀rọ̀. A ní ìtàyé àjànàkú tí mi gbọ́ kìtìkìtì tó tó ọba.
Lẹ́ẹ̀kan sí i, ẹ jẹ́ kí gbogbo wa sọ pé kábíyèsí o. Lẹ́ẹ̀kan sí i, lórí ìdúró, ẹ jẹ́ kí gbogbo wa kí Ọlọ́fin, ká sọ pé kábíyèsí o.
Ẹ jẹ́ Mo fẹ́ mú yín sínú fídíò yẹn.
Lẹ́ẹ̀kẹta, ẹ jẹ́ máa lọ sókè ká kí kábíyèsí, ká sọ pé kábíyèsí o. Ẹ ṣeun. Bàbá wa kábíyèsí, ẹ jẹ́ ká jókòó. Ọlọ́fin Àdìmúlà, Àrólé Oòduà.
Mo rò pé nǹkan tó fa wàhálà lórí Àfọ̀njá ni wípé ìlú tó jáde látara Ifẹ̀ tó jẹ́ Apògùn tí Àfọ̀njá lọ kógun wọ̀, ibi tí wàhálà ti dé bá lẹ̀ Yorùbá nìyẹn. Nítorí ègún tí Aláàfin Àjàgbó fi sílẹ̀ pé ẹnì kọ́kọ́ gbúdọ̀ tó bá ti lè jẹ́ ààrẹ kò gbúdọ̀ tamper pẹ̀lú interest Ifẹ̀, nítorí pé orísun gbogbo ilẹ̀ Yorùbá nìyẹn. Kábíyèsí, orísun yẹn náà láti bá wá báyìí. Yàtọ̀ sí pé a fẹ́ wá ṣọdún Odùduwà, ó ṣe pàtàkì fẹ́ni tó bá fẹ́ ní ìlọsíwájú tó jẹ́ ọmọ Yorùbá kọ́ máa wá forí balẹ̀ forísun. Tí a bá dé, ó bá dé forí balẹ̀ forísun, gbogbo nǹkan tó bá ń ṣe a máa yọrí sí rere. Òun ni àwọn ọmọ yín wá fún yìí o. Gbogbo àwọn ọmọ yín tó wá yìí, ó bá lè sọ wípé visit to the palace of Ife ó fẹ́ jẹ wọ́n lógún ju World Congress lọ. Kò dẹ̀ sí nǹkan tí wọ́n fẹ́ wá rí pé wọ́n fẹ́ wá rí ọba tó wà lórí ìtẹ́.
Àlejò lọ́wọ́ máa gba bàbá. Àrólé Oòduà. Olórí aládé òkè gidigidi. Ìlànà àti aláìlúwà.
Ẹ káàbọ̀ o, ẹ káàbọ̀ o, ọba ló fẹ́ o.
Ẹ̀lẹ́ o. Akọ́dún akúyèdún.
Ẹ ṣe.
Ẹ kú rìn.
Mo fẹ́ lè sọ fún kábíyèsí pé wíwá sí Ìbàdàn ó jẹ wọ́n lógún ju gbogbo nǹkan tá a ní ṣe pàtàkì láti bí ọjọ́ 4 lọ. Nítorí pé ó dà pé tán bá ti wá sí palace, inú wọn máa ń dùn gan-an. Wọ́n máa ń wò pé àwọn náà lẹ́nu bẹ́ẹ̀, àwọn wá sí orísun wọn. Kábíyèsí, máa dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ jẹ́ kí ọ̀rọ̀ wa ó sún yín lọ́dọọdún. Àwọn kan tó ń pè ní Àrólé Oòduà, the co-chairman of the entire Ọba in Nigeria. Àmọ̀ bẹ́ẹ̀ ṣe máa bí tó ẹ create ọjọ́ yẹn fún wa ṣáà ni láti receive wa ní agbára lọ́pọ̀ ẹ̀pẹ́ lórí ìtàn bàbá yín o. Ìgbà yẹn á tù wá lára o. Owó tẹ máa fi ṣe olókun adarí ẹ̀ sí yín. Owó tẹ máa fi gbé ìjókòó ìdúró dáadáa tábí dé gbogbo àgbáyé, ọlọ́pàá adarí ẹ̀ sí yín. Alálẹ̀ Yorùbá, ìṣẹ̀dálẹ̀ Yorùbá, àwa darí ẹ̀ sí yín. Oòduà tó jẹ́ bàbá wa, àwa sọ yín dolówó ayérayé. Mo dúpẹ́ lọ́wọ́ yín, kábíyèsí. Mo lè dúpẹ́ lọ́wọ́ the Council of Chiefs náà tí wọ́n jẹ́ kí ọ̀rọ̀ wa sún yín. Lóòótọ́, Oòduà Festival tá à ń ṣe yìí kì í ṣe standard tá a ìfẹ́ ṣe tá a fẹ́ gbé sí lọ́jọ́ iwájú la wà yìí o. Kábíyèsí, nǹkan pọ̀ lọ́wọ́ ni o. Ó dàbí pé kẹ́yàn ní nǹkan 10 lọ́wọ́, nǹkan tó wá ń ṣe wá lọ bí ọ̀nà 200, nǹkan 10 yẹn ló yìí fi ń yí mọ́. Standard tá a fẹ́ gbé Oòduà Festival sí lọ́jọ́ iwájú bíi Notting Hill Festival à ń project o. Ṣé gbogbo eléyìí tá a kàn ṣe yìí, àìfín lè statement pé àṣẹ Oòduà Festival, torí ó wà very important ní gbogbo festival tá à ń ṣe, torí festival bàbá ńlá wa ni. Àwa dúpẹ́ lọ́wọ́ yín, kábíyèsí, bí ẹ ṣe bá wa mú lérò, ẹ disappoint wa láti bàtẹ́ ti dórí oyè yìí. Kò sẹ́ni tó bá máa ní ipò lálẹ́ Yorùbá tí ò ní ní challenges, torí nílẹ̀ Yorùbá àwọn abèṣe kan wà Tó máa ń sòkò sílé ọlá ni. Àwa dúpẹ́ lọ́wọ́ yín bí ẹ ṣe bá wa manage, àti wá dúpẹ́ lọ́wọ́ yín bí ẹ ṣe bá wa manage relationship yín àti Mọdákẹ́kẹ́, torí ìbànújẹ́ ló máa ń jẹ́ fún wa wípé ìlú tó súnmọ́ orísun, wàhálà rògbòdìyàn máa ń ṣẹlẹ̀ pẹ̀lú Ilé Ifẹ̀. Wọ́n ní típìlẹ̀ṣẹ̀ bá bàjẹ́, kí ni olódodo ó sọ? Tí nǹkan tó bá ti affect Ifẹ̀, ó ti affect gbogbo ilẹ̀ Yorùbá. Àwọn adúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olóyè bí ẹ ṣe bá dúró ti kábíyèsí. Àwọn adúpẹ́ lọ́wọ́ ẹ̀yin olórí ẹ ṣẹ̀ dé, bí ẹ ṣe bá wá fi ìdùnnú tẹ bá fi gbé wọlé kábíyèsí. Àwọn abẹ́yìn o, gold lẹ́jọ́ kò tí yìí o, ẹ má fi ọ̀rọ̀ obìnrin ṣe o. Bàbá lẹ Yorùbá lẹ jókòó tì o, ẹ bá wa ní ọ̀pọ̀lọpọ̀ sùúrù fún ẹ jẹ́ kọ́kọ́ ẹ o.
Ẹ kú dédé àkókò yìí, gbogbo èèyàn olólùfẹ́ Face TV Africa. Orí ìkànnì Face TV Africa ní ẹ wà yìí. Ohun tá a fẹ́ gbéyẹ̀wò lénìí kò kọjá ibi tí Ọọ̀ni of Ifẹ̀ àti Ìbà Gani Adams tí wọ́n jọ péjọ láti ṣe àmọ̀ràn bí ìlọsíwájú àti ọdún Odùduwà bó ṣe máa jẹ́ ṣíṣe. Ààrẹ Ọ̀nà Kakanfò Ìbà Gani Adams tagìrì lọ sódì ọ̀dọ̀ Ọọ̀ni of Ifẹ̀ nínú Ilé Ifẹ̀ láti lọ ṣe bàbá kẹ́ẹ̀pẹ́ fún Ọba Adéyẹyè Ẹniìtàn Ògúnwùsì. Ìbà Gani Adams débẹ̀ tìlù tìfọn láti yẹ Ọba Adéyẹyè sí àti láti kó gbogbo àwọn ọmọ Oòduà débẹ̀ láti fi orí kanlẹ̀ àti láti fi orí balẹ̀ fún Ọba Adéyẹyè Ẹniìtàn Ògúnwùsì. Tí ẹ bá gbàgbé, Ilé Ifẹ̀ ní orísun ilẹ̀ Yorùbá. Ibẹ̀ ni gbogbo ọmọ Yorùbá ń bẹ, ibẹ̀ ni a ti ṣẹ̀ wá gẹ́gẹ́ bí ìtàn ti sọ. Àmọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba àti ọ̀pọ̀lọpọ̀ àwọn alágbára ni wọn ò fẹ́ mọ bàbá ní bàbá. Ẹ ṣe é mọ̀ wípé ẹni abálábà òun ni bàbá. Bẹ́ẹ̀ náà ni wípé gbogbo ohun tá a bá ń ṣe, ìtàn ni tó bá dọ̀là. Ìbà Gani Adams tẹ̀síwájú nínú ọ̀rọ̀ tó sọ níwájú Ọọ̀ni of Ifẹ̀ Ọba Adéyẹyè Ẹniìtàn wípé ìdí tí Àfọ̀njá tó fi tẹ́ nílẹ̀ Yorùbá àti wípé tí àwọn Fúlàní tí wọ́n fi kó Àfọ̀njá lẹ́rú kò ju wípé kò tẹríba fún ọba tó yẹ kó tẹríba fún. Ó tẹ̀síwájú wípé Àfọ̀njá ó kó Ìwéré Ilé àti Apòmù lẹ́rú, ó kó wọn níjà débi wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni ó túlé rẹ̀ ká. Ó ní nísìnyí òun gẹ́gẹ́ bí Ààrẹ Ọ̀nà Kakanfò, òun máa ṣe ojúṣe òun láti jẹ́ wípé ìlọsíwájú ó bá ilẹ̀ Yorùbá lápapọ̀ àti wípé ìyà kankan ò jẹ ọmọ Odùduwà àti ọmọ ilẹ̀ Yorùbá. Ó tún tẹ̀síwájú, ó ní pé gbogbo ọmọ Yorùbá ní láti wá máa tẹríba àti láti wá máa ṣe àwọn nǹkan kan gbòógì sílé Ifẹ̀, torí pé Ilé Ifẹ̀ ibẹ̀ ni orísun. Àmọ́ màá fẹ́ kí a gbọ́ díẹ̀ nínú ọ̀rọ̀ tí Ìbà Gani Adams sọ, torí pé Ìbà Gani Adams sọ àwọn ọ̀rọ̀ tó wúni lórí níwájú Ọọ̀ni of Ifẹ̀ Ọba Adéyẹyè Ẹniìtàn Ògúnwùsì. Tí ẹ bá gbàgbé, Ìbà Gani Adams jẹ́ alákíkanjú ẹnìkan débi wípé gbogbo ìgbà ni àwọn ìjọba àpapọ̀ ni wọ́n ti ń ṣe kèéta Gani Adams látọjọ́ tó ti pẹ́, láti 1999. Pàápàá jùlọ tí a bá wò ó, gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, Ìbà Gani Adams fi dá wa lójú wípé òun máa ṣe iṣẹ́ gbòógì láti rí wípé wọn ò kó àwọn ọmọ Yorùbá kankan lẹ́rú. Ẹ jẹ́ kí a gbọ́ díẹ̀ nínú ọ̀rọ̀ tí Ìbà Gani Adams tó sọ níwájú Ọọ̀ni of Ifẹ̀.